Ọba Àbábí Màmọ̀, a ti lọ síbẹ̀. A wà níwájú kábíyèsí ọwọ́ alẹ́ tìlú Ìkàrẹ́ bákan náà. Ẹ akí gbogbo yín o, ẹ kú ilé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa. Ìbéèrè kan la fẹ́ béèrè kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá wa lóhùn. Ǹjẹ́ bí Nàìjíríà ṣe rí lónìí ìjọ dùn mọ́ yín nínú? Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní sunkún lórí ọmọ, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ẹ̀yin olótìtọ́ olódodo tẹ́ mọ rírì ọmọ. Ǹjẹ́ bí Nàìjíríà ṣe rí ìjọ dùn mọ́ yín nínú? Tí ò bá dùn mọ́ yín nínú, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ kékeré kan. Ilẹ̀ Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, orílẹ̀-èdè kan ni wá. Orílẹ̀-èdè kan gbangili ni wá. Nígbà tó yá àwọn òyìnbó amúnisìn, wọ́n fi tipátipá, wọ́n fi so wá pọ̀. Wọ́n ní ká máa jẹ́ orílẹ̀-èdè kan. Ẹ jọ̀ọ́, àṣà Yorùbá àti tàwọn Haúsá, ẹ jọ̀ọ́ ṣó dọ́gba? Ẹ dáhùn. Ṣé àṣà Yorùbá àti tàwùsá dọ́gba? Ṣé èdè Haúsá àti ti Yorùbá dọ́gba? Ṣé èdè Ìgbò àti Yorùbá dọ́gba? Ṣé àṣà Ìgbò àti Yorùbá dọ́gba? Ọ̀nà wo la fi jẹ́ kan? Kò wá mọ níbẹ̀ o. Wọ́n tún wá lùkùkù làjà wọ́n tún mọ́ wa. Wọ́n ní ilẹ̀ Yorùbá wọ́n láwọn ló nílẹ̀. Wọ́n ní bàbá ńlá wọn Mọ̀dà Fọ́díò ló nílẹ̀. Wọ́n láwọn máa gba gbogbo ilẹ̀ yìí. Wọ́n láwọn máa pa wá. Wọ́n pa wá lọ́mọ. Wọ́n á jogún ilẹ̀. Wọ́n ní bàbá ńlá wọn lónìí. Wọ́n ti wá mú ìlérí yẹn, wọ́n ti mú iṣẹ́ o. Wọ́n pa wá lọ́mọ àbí wọn ò pa wá lọ́mọ? Wọ́n fi máa ń jí wa gbé àbí wọn ò jí wa gbé? Wọ́n fi máa ń dalẹ̀ wa àbí wọn ò fi máa ń dalẹ̀? Wọ́n láwọn ló ní Nàìjíríà. Gbogbo ipò tó wà ní Nàìjíríà, ìkáwọ́ wọn ló wà. Olórí sójà àwọn ni. Ẹ máa dá lọ lórí sójà. Ta ló lórí ọlọ́pàá? Ta ló lórí civil defence? Ta ló lórí custom? Ta ló lórí omi wa? Ta ló lórí airport wa? Ta ló lórí gbogbo nǹkan àlùmọ́nì wa? Wọ́n ṣogún gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ ẹlẹ́ran, àwa ń jẹ egun. Ọba tí wọ́n tó bá dé aṣọ rọ̀, wọ́n máa gbé wọn lọlé bó ṣe wù wọ́n ni. Ṣùgbọ́n àwọn ọba tí wà níbí, wọ́n á máa fi wọ́n gbá bọ́ọ̀lù. Àwa la làṣà. Yorùbá ló ní ìṣẹ̀ṣe. Àwa la ní àṣà. Àmọ̀rírì ọba òun la ṣe ń bẹ̀ yí kábíyèsí. Ẹ lanu ẹ sọ̀rọ̀. Èyí tó pa àwọn èèyàn wa yìí tó. Èyí tí Fúlàní pa wá yìí tó. Àwọn ọmọ yín tẹ́ ẹ fowó irú, owó ata, owó iyọ̀, owó gúgúrú, owó wòṣìwòṣì tẹ́ ẹ fi tọ́ lọ sí yunifásitì. Kàkà kọ́ lọ́dún 4 lórí sítáìkì, wọ́n á lọ́dún 8. Lẹ́yìn tó bá dé lọ́dún 8, wọn ò tún ní ríṣẹ́ ṣe. Lẹ́yìn tó ò bá ríṣẹ́, wọ́n á tún kọjá sínú oko, wọ́n á ní káwọn lọ ṣoko. Fúlàní á tún lọ ní oko, á tún pa wọn mọ́ ní oko, wọ́n á tún ba oko wọn jẹ́. Ọjọ́ wo la fẹ́ ṣe lè jà? Ó yẹ kó fi dé bá àbí kò yẹ? Ṣé yẹ ká fòpin sí àbí ò yẹ ká fòpin sí? Yorùbá ní a kì í bá ní tẹ́lá bá ní níta. Àkókò ti tó, ọmọ Yorùbá jáde lé. Ẹ̀yin àgbàgbà ẹ dìde. Ilé ti yá. Tó o bá fẹ́ kí Yorùbá bọ́ lóko ọdún náà wọ́n ẹ sókè. Ẹ̀yin bàbá mi wọ̀nyí, tẹ́ ẹ dúró síwájú ṣọ́ọ̀ṣì yìí. Ara àwọn ògo ilẹ̀ Yorùbá, àwọn ni Mósè Orímọládé tún ọ̀là ṣe. Ọmọ apẹ́yà má jẹyà, ọmọ apẹ́pà má jẹpọ̀n, ọmọ abirú ẹbí wọlé. Ìkàrẹ́ Àkókò, àmọ̀rírì ìlú yìí o, ìtò ṣẹlẹ̀ lọ́wọ́, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Ìkàrẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba Fúlàní sílé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún Fúlàní nílé, ẹ jẹ́ tètè lé wọn jáde. Ikú lẹ́gbẹ́ síra o, ikú lẹ́gbẹ́ síra o. Tó o bá gba Fúlàní sílé, tó o fún Fúlàní nílẹ̀, ikú lẹ́gbẹ́ síra, ẹ tètè lé wọn. Àdọ́gba Dádì mi, Yorùbá, wọ́n ní ẹ̀mí ọmọlàkejì ó jọ wá lójú lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, wọ́n lè gé orí èèyàn kan gbé dání, kò jọ wọ́n lójú. Ẹ má gbé kú tira o, ẹ jẹ́ kó máa lọ lọ tí wọn. Ẹ tètè lé wọn tètè. Yorùbá nation, àfẹ́dádúró, ọmọ Yorùbá kí la fẹ́? Ẹ dáhùn dáadáa. Ọmọ Yorùbá kí lẹ fẹ́ sẹ́? Ọmọ Oòduà kí la fẹ́? Ẹ bá mi sọ nínú àpè ilé ya, ilé ya o, ọmọ Odùduwà ilé ya, ilé ya, ilé ya o, ọmọ Odùduwà ilé ya. Àti mọ bí tá a lè wọ̀, àti wá padà sílé, àti dáwọ́ làwọn tí kò lè, àti gómìnà pamọ́. Yorùbá nation. Ẹ wá ní sí ẹ̀yin bàbá mi, mo tún ní ìkàkẹ́ tí mo fẹ́ fún yín. Ògo tó ti mú ògo wá, ìran Yorùbá lónìí, ṣùgbọ́n wọn ò jẹ́ kòkó yẹn tó fara hàn. Láti ìlú Ìkàrẹ́, àwọn ògo dìde. Tẹ́ ẹ bá lọ káàkiri àgbáyé, ẹ máa ráwọn ọmọ Yorùbá. Ọpọlọ wọn ló ń lò. Tẹ́ ẹ bá dé Amẹ́ríkà, àwọn ọmọ Yorùbá, ọpọlọ wọn ló fi ń ṣe Amẹ́ríkà. Bẹ́ẹ̀ dé London, ọpọlọ ọmọ Yorùbá ló ń lò. Bẹ́ẹ̀ dé Germany, Italy, Turkey, Canada, Brazil, China, Japan, ọpọlọ àwọn ọmọ Yorùbá ló fi ń ṣe ìlú wọn. Ṣùgbọ́n ìran Yorùbá, ẹ̀yìn là ń lọ. Bí ìtàn kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, oyún inú wọ́n jẹ́ ìbejì. Àwọn ìbejì yìí lẹ̀pọ̀. Ẹjọ́ ẹni tó hàn mí, ẹni tó máa hàn mí jù, ẹjọ́ ẹbẹ̀ lábẹ́. Kì í ṣe ìgbéraga. Ẹjọ́ ṣé olórí mi, olórí ọjà ti dá. Olórí ẹṣẹ kábíyèsí o. Aya ọba, ọba náà ni ìyàwó ọba kí ni o? Ọba náà ni ẹṣẹ kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Bí ó bá wa bẹ́ẹ̀ wá sí sẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí olórí kan dìde kan kí wa náà. Àwa ọmọ wọn rèé. Àwa ọmọ wọn rèé. Àwa ọmọ wọn nìyí. Ẹ ṣe kábíyèsí fọlọ́rù. Ẹ ṣe kábíyèsí bàbá. Ẹ ṣe kábíyèsí bàbá. Mọ́mí wa, a ní adé apẹ́ lórí ọba. A ní ìrùkẹ̀rẹ̀ adọ́kínní. A ní ìgbà ọdún ọdún kan fún kábíyèsí. Ẹṣin ọba àjọ pẹ́. Ìta torí ẹ̀ jáde mọ́mì. Ìpa tó ń pa àwọn ọmọ Yorùbá ìgbégẹ́. Ìyá tó fi ń jẹ àwọn ọmọ Yorùbá ìgbégẹ́. Ọmọ ẹlẹ́ran Yorùbá ń jẹ egun mi. Ọmọ aláṣọ wa ò lákìísà. Ìgbòho ní gbogbo wa wà. Mọ́mì wa, ẹ jọ̀wọ́, àgbà kì í wà lọ́jà torí ọmọ tuntun náà. Ẹ bá wa sọ sọ́rọ̀ yìí. Bẹ́ẹ̀ bàbá mi fún màmá, ẹ jẹ́ kán bá wa sọ̀rọ̀.
Wọ́n parí o. Torí kò sí ibòmíràn tí a lè lọ.
Àjò lè dà sí ilé. Ẹ jẹ́ ká wọ́n ká fi mọ̀ ṣọ̀kan gbé ìgbé ilẹ̀ Odùduwà yìí ti gbogbo wa ni. Ó bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ. Kò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ẹ ṣe Odùduwà á gbè wá o. Ohun tí màá sọ ni wípé ẹ jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan. Ẹ jẹ́ kẹ́nu wa ṣe ọ̀kan. Táwọn kan bá ń gbé sókè, káwọn kan má gbé. Táwọn kan bá dẹ̀ ń gbé sílẹ̀, káwọn kan má gbé sókè. Ibi tó ní kálukú bá ti pé tí òun bá ti ṣe kò sí tábà fẹ́ mi ò ṣe gbọ́ Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Wá. Ohun tó dàbí àwọn Haúsá ní jù wá lọ ni pé ohun wọn ṣèkan. Ohun àwa Yorùbá ẹgbẹ́ òṣèkan. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Gbogbo bá dẹ̀ ṣe Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe fún wa o. Ilẹ̀ yìí á gbè wá o. Omi náà lọ kárẹ́ gbè wá o. Ẹni gbogbo á gbè wá o. Ọ̀nà ìfáyé o. Haúsá nílò amọ̀gbà o. Ilẹ̀ Odùduwà yìí ti gbogbo wa. Tó bá gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí òmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ̀jẹ̀ ká sowọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé sẹ́mi gbé. Lórúkọ kábíyèsí ọwọ́ alẹ́. Lórúkọ gbogbo ìlú Ìyọ̀mẹ́ta. Lórúkọ gbogbo Ìkàrẹ́ lápapọ̀. Lórúkọ pé ẹ takuntakun. Ìjà a ó jà, a ó lè já àjàyè. Àjàṣẹ́ lógun kì í ṣe àjàkú. Lágbára Kristi a ò ní ìjà. A máa jà lájàṣẹ́ ni. Pé kẹ́nu wá ṣe kí ni o? Ọlọ́run á lè ràn wá lọ́wọ́. Mo kí yín, mo dúró pẹ́ lọ́wọ́ yín lórúkọ kábíyèsí o. Ẹ ṣé.
Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Ẹ màmá wa, lórúkọ gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn concerned ọmọ Yorùbá, àti ìwé yìí, màmá wa, eléyìí ní Yorùbá Gazette, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, òun ló wà ní. Eléyìí ní question, frequently asked questions about Yorùbá Nation. Àwọn oríṣiríṣi ìbéèrè táwọn èèyàn lè béèrè lọ́wọ́ yín pé tó bá tiẹ̀ sọ nípa Yorùbá Nation. Èrú àwọn tá a ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀, kí tiẹ̀ wá ní èrè wa tó bá gba Yorùbá, gbogbo ìdáhùn ẹ̀ ló wà ní. Every ìbéèrè fẹ́nikẹ́ni lè béèrè ó ti wà ní màmá wa. Ẹ bá wa kó jíṣẹ́ bí kábíyèsí. Ẹ ṣé màmá mi, ẹ ṣeun. Rálì, ẹ ṣe kábíyèsí. Ó yá dáná ẹ tún sẹ́yìn ẹjẹ́ tí màmá kọjá. Ẹ yọ màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Ìlú wa.
Yorùbá Nation.